Owó dé ẹ̀yìnkùlé ló bá wà kówó dẹ̀dẹ̀. Bó bá ṣe yàrá ló bá wà kówó kankan nú ní ọmọ ní perí bàbá. Oyin mọ́dún tiẹ̀ nínú afárá o. Èkùkù tọ́mọ tiẹ̀ láàtàn. Òrì bẹ́jọ́ láṣẹ mọ tiẹ̀ lálárèrè ojàre. Ọdọọdún ní ìsapò orúwé. Ọdọọdún lè rù wá wà. Àmọ́ ó mọ ọbẹ̀ ní ọbẹ̀ ní bẹ́sùn àtẹ́lẹsẹ̀ abẹ náà. Èèyàn tó bá ní ọmọ wà ló ní dé bá. Béèyàn bá gbé kòtò dé olúwa rẹ̀ ní ó jìn sí i. Àmọ́ ó rìn gbẹ̀rẹ̀gbẹ̀rẹ̀ bí ẹni ẹgbẹ́ dùn. Ẹgbẹ́ dùn ó lórí burúkú èèyàn ló fẹ́ ké sí. Ọkọ̀ dúdú, ọkọ̀ pupa, ọkọ̀ adọ́gbọ̀jálẹ̀ lóbìnrin mo bọ́. Àmọ́ òkè èèyàn ní ìṣẹ̀lẹ̀ bàbá rẹ̀ bá bá dé níta. Orí bàbá kìíní àkíní délé bàbá ẹni ọmọ kò sẹ́mọ̀tù ò ní láti ṣe. Gbọmọgbọmọ ò ní gbọmọ sọnù lọ́wọ́ rẹ̀. Ọ̀ṣun ṣé bí ń bẹ níṣẹ̀lẹ̀ bàbá rẹ̀ tó bí ọlọ́mọ ẹ̀yìn lọ́mọ arókè mugun. Ọmọ rọ́bà túyàn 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 òkè làá bàbá rẹ̀, òkè làá bàbá rẹ̀ nílé bàbá tó bí ọlọ́mọ ta ní bọ́ba arojú ogun. Èmi ọmọ rẹ̀ yàn tó lè bàbá rẹ̀ di àgbo. Wọn pẹ́ kọ́ fún ni lówó, kọ́ fún ni lọ́mọ, kọ́ fún ni láyìí kú baálẹ̀ ọ̀rọ̀. Ó ti sọdún ọdún yìí láyé. Ọba mi òkè á jẹ́ kó ṣe tẹ̀mí ìtajà tọmọ nínú owó. Bàbá Abdulaziz, bàbá Rukoyat, gbọmọgbọmọ ò ní gbọmọ sọnù lọ́wọ́ rẹ. Bàbá Ridwan, bàbá Mujibu ò ní sọmọnù. Ojú tó fi wòran lù, àpẹ́ tó fi wòran rìndò, ó ní fojú ọ̀hún sunkún ẹ̀kú láàgbọ́rọ̀ lọ. Bàbá Sizat, bàbá Aisha, bàbá Alia, bàbá Abdulwahid olórúkọ bàbá rẹ̀ náà ni. Ọtí o, àmọ́ o, àmọ́ o, àmọ́ o, ní tẹ́nìkan ò lè fi tọrọ. Àmọ́ o, aláya nírọ̀ gbàrọ̀gbàrọ̀gbàrọ̀gbàrọ̀gbà. Orí ọkọ̀ dúdú bí mo ti sọ lẹ́ẹ̀kan, ọkọ̀ pupa. Ìwọ náà kọ́ Ẹlẹ́dùmarè ní ọba abẹ́tílùkára bí ẹ̀jẹ̀rẹ̀. Orí kékeré lata jẹ́, èyí tí fi sọ̀kan fún gbogbo ojú. Ọlọ́run ọba wa kọ́ wọn tí ọlọ́dọ̀, òṣìwàwù, òṣìlétò, òṣìdààmúdààmú. Gbogbo àwọn ará abiṣẹ́ wọ́n pẹ́ ká bá wọn dúpẹ́ lọ́wọ́ ọ̀gá wọn, àwọn ìyàwó rẹ̀. Wọ́n ní kí n dúpẹ́ lọ́wọ́ ọkọ tó tọ́kọ, baálé ilé tó tó baálé ilé. Wọ́n pé ìgbà tó tó gbá sóun ní í ṣe baálé àgbọ́n mi gbọ́n mi gbọ́n mi gbọ́n mi kọ̀ǹkọ̀ tó ṣe kọ̀ǹkọ̀ ní í ṣe baálé odò. Ìwọ náà ló lówó orí àwọn.